For Kids.
Báwo ni, báwo ni, báwo ni, báwo ni?
Dáadáa ni, dáadáa ni, dáadáa ni mo wà. Ìwọ ńkọ́, báwo ni, báwo ni, báwo ni, báwo ni?
Dáadáa ni, dáadáa ni, dáadáa ni mo wà. Ṣé dáadáa ni o wà? Ṣé dáadáa ni o wà? Ṣé dáadáa ni o wà? Ṣé dáadáa ni o wà?
Dáadáa ni, dáadáa ni, dáadáa ni mo wà. Ó ṣé, báwo ni?
Báwo ni?
Báwo ni? Báwo ni? Dáadáa ni,
Dáadáa ni,
dáadáa ni mo wà. Ìwọ ńkọ́, báwo ni?
Báwo ni?
Báwo ni? Báwo ni? Dáadáa ni,
Dáadáa ni,
dáadáa ni mo wà. Ṣé dáadáa ni o wà?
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 Dáadáa ni,
Dáadáa ni, dáadáa ni mo wà.
Ó ṣé.
We hope you enjoyed that video. Go to www.yorubaforkids.com for more videos like this one. They also have a lot of games and activities for children. Make sure to subscribe and become a member on the website. See you there!
Don't forget www.yorubaforkids.com.